Ayégun ẹ̀jọ́, ayégun ẹ̀jọ́ tí wọ́n bá mú ẹlòmíì rìnrìn nínú ẹ̀mí, á mọ̀ pé gbogbo nǹkan tóun rí yẹn kò mọ bẹ́ẹ̀ o, ọ̀nà jìn. Lójú oorun, lójú ayé, lójú àlá, ìṣẹ̀dá mi ò gbọdọ̀ gbà.
Lójú oorun, lójú ayé, lójú àlá, Ìṣẹ̀dá mi ò gbọ́dọ̀ gbàbọ̀dé.
Ọlọ́run sọ pé tírà mẹ́rin lòun máa gbà ní ọjọ́ gbèdé àlìkíámọ̀. Ó ní Taureta, Injila, Sabura Dáúdà àti Alukuran.
Adẹ́dá o. Aṣẹ̀dá o. Aṣẹ̀dá o.
Mọ̀rímọ̀rí tí mọ̀rí ọmọ tuntun.
Mọ̀rímọ̀rí tí mọ̀rí ọmọ tuntun.
Mo ní ìṣẹ̀dá mi ò gbọdọ̀ gbà.
Mo ní ìṣẹ̀dá mi ò gbọ́dọ̀ gbàbọ̀dé.
Ó di dandan, kò síbi tán ti máa ṣe jọ tán ní kọrin. Ọ̀yà lè kọ́ ní kéwú. Tá bá ti wá kọ́ Yorùbá wá ní ẹ̀rí, wọ́n ti ṣe bídíà, wọ́n ti ṣàdádálẹ̀, kí ló fi yàtọ̀? À ń kí wákàtí márùn-ún wa, à ń gbààwẹ̀, à ń yọ sàká, à ń ṣe sàrà, ájídé òpó márùn-ún Ìsìláàmù wa kò wó. Ta ló fẹ́ jà fọlọ́run? Ta ló fẹ́ sọ fọlọ́run pé ohun tó ń ṣe ò dáa? Ọlọ́run tó ní kí Christian máa bẹ dè ní, Muslim máa ń bẹ, àwọn ẹlẹ́sìn kẹta máa bẹ. Mi ò jà fẹ́ nìkankan o, káwọn ẹlẹ́sìn kẹta máa bẹ, tó lè jẹ́ pé wọ́n yànnà náà títí bíi pé kó jẹ́yọ̀ kan tí ò sì jẹ́yọ̀ kan. Ẹ dákun, sọ Ọlọ́run ò mọṣẹ́ ẹ̀ ṣe ni. Má sọ pé ẹnìkan ò mọ̀ ṣe, ta ló mọ̀ ṣe? Ọba Allah.
Ogun mi ti ṣẹ́, ogun mi ti ṣẹ́ o, àmọ̀dájú lèmi mọ̀, ogun mi ti ṣẹ́.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń rotuwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Asalaamu alaikum.
Wa rahmatullahi wa barakatuh.
Mo láyọ̀ láti wà ń bí yìí lónìí ní wákàtí yìí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi láti kànnì Yorùbá Gidi TV. Mo kí yín ọmọ ọmọ wa.
Ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run á máa fún yín ṣe o.
Akẹ́yìn ìyá wa. Yes ma. Ṣé Alhaja ni màá pè yín ni àbí báwo ni?
Bẹ́ẹ̀ ni, Alhaja Saida Zainab Àárínọlá Àjọkẹ́ Kúnfàyàkùn.
Ṣeun. Ibi tá a wà yìí, ṣé mọ́ṣáláṣí ni àbí kí lorúkọ tí ẹ pè?
Mọ́ṣáláṣí ni bíbá ẹ̀. Wọ́n yá wa ni, kì í ṣàwa la ní. So a kàn ń lò ó fúngbà díẹ̀ kọ́lọ́run fi ṣàránṣe káwa náà ká kọ́ ààyè tiwa.
Àmín, àmín. Ó dà, mo ṣàkíyèsí àwọn ọ̀pọ̀ àwọn nǹkan tó sì wù mí láti béèrè ìbéèrè nípa ẹ̀ láti jẹ́ kí ìmọ̀ tèmi túbọ̀ kún sí i àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì náà tí wọ́n máa ń fẹ́ràn láti wá ìmọ̀ láti nímọ̀ sí i. Àkọ́kọ́ ná, mo rí i pé obìnrin ni gbogbo ojú tí mò ń wò níbí.
Obìnrin nìkan ló máa ń wá sí mọ́ṣáláṣí yìí ni?
Bẹ́ẹ̀ ni, ọkùnrin náà máa ń wá pẹ̀lú ìdí kan sí kejì, bóyá ó ní àǹfààní kan láti wá síbí, àbí ó bá ní àdúrà kan tí wọ́n ní pé bóyá nínú àwọn èèyàn wa pé ọkọ yín ó ní àdúrà, ẹ jẹ́ ká a fẹ́ ṣe àdúrà fún un, wọ́n lè wá. Àbí nínú àwọn ọmọ wa tí wọ́n jẹ́ ọkùnrin tán ti dàgbà, irú àwọn bẹ́ẹ̀ náà láǹfààní láti wá. Ṣùgbọ́n láti wá darapọ̀ mọ́ wa láti jọ máa ṣe ẹ̀sìn, kò sí àǹfààní fún ọkùnrin rárá.
Láti darapọ̀. Kò sáǹfààní.
Ọkùnrin méjì la ní, ẹni tó ń bá wa lu ìlù àti ẹnì kejì fún pé a níṣẹ́ tọkùnrin lè bá wa ṣe láti kún wa lọ́wọ́.
Ẹ ṣeun. Oríṣiríṣi Mùsùlùmí, ìjọ Mùsùlùmí póríṣiríṣi. A ní àwọn Tabligh, a ní Ahmadiyya, a ní Mahdi. Kí ni ìjọ tiyín?
Orúkọ ìjọ tiwa ni Kunfaya Kun Society of Nigeria, but under umbrella Blala ni a gbé sí fún ìdí pàtàkì àti bí ìrìn àjò yẹn bó ṣe wáyé.
Ẹ ṣeun. Àwọn èèyàn máa ń ro oríṣiríṣi nípa ìmúra obìnrin Mùsùlùmí. Mo fẹ́ ká kọ́kọ́ ti ibẹ̀ yẹn bẹ̀rẹ̀. Mo ṣàkíyèsí pé gbogbo àwọn tí mo rí ń bí, gbogbo wọn pátá ni wọ́n rí dájú pé wọ́n da nǹkan borí. Ìmúra tiyín náà, ẹ tún bo ojú. Wọ́n máa ń sọ pé àwọn ẹlẹ́hàá wà. Ṣé a lè sọ pé lára àwọn ẹlẹ́hàá ni ẹ tò sí? Àti pé báwo gan ni Islam ṣe pàṣẹ pé kí obìnrin máa múra ṣe ẹ̀há?
Bẹ́ẹ̀ ni, lára ẹlẹ́hà ni mo wà, nítorí pé ìpìlẹ̀ mi, ọ̀nà mi jìn gan nínú ẹ̀há. Ìdí ni pé ìyá ìyá mi ẹlẹ́hà ni, ìyá mi ẹlẹ́hà ni, èmi náà ẹlẹ́hà ni. So ipò tí èmi tò sí nínú ẹ̀há náà ni pé ipò tọ́lọ́run tò mí sí ni mo wà. So nítorí pé oríṣiríṣi ni ẹ̀há lóòótọ́. Sùmùràtù Múmínì ní background bàbá mi, ibẹ̀ náà dẹ̀ náà bí mi sí tí mo ti dàgbà. Babalámínígun òun ni aṣíwájú bàbá mi gẹ́gẹ́ bí àáfàá wọn. So ibẹ̀ náà náà ti fẹ́ màámi. So àwọn bàbá bàbá, àwọn bàbá màámi, àwọn ni wọ́n gba ẹ̀sìn látọ̀dọ̀ wọn kó tó kan màámi. Ibẹ̀ ni bàbá mi ti rí wọn fẹ́. So ìyá ìyá mi náà ó ti wà nínú ẹ̀há, ló fi jẹ́ pé ìyá ìyá mi ẹlẹ́hà, màámi ẹlẹ́hà, èmi náà ẹlẹ́hà. So ìgbà tèmi náà dẹ̀ gbọ́njú, nǹkan tí bàbá mi ṣe náà nìyẹn, òun náà náà dẹ̀ fi mí ṣe. So ṣùgbọ́n bó ṣe wá jẹ́ tí ó fi dàpọ̀ mọ́ pé àbí blálà àbí ò ṣe blálà. So ìrìn àjò yẹn òun tún ti yàtọ̀ díẹ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ náà mi ò lè torí pé ìrìn àjò yẹn wá dé kí wọ́n á ní mo ṣí ojú, nítorí pé n tí bàbá mi fi mí ṣe ni, alhamdulilayi, mi ò dẹ̀ kábàámọ̀. So bí ìrìn àjò yẹn bó ṣe jẹ́ nìyẹn tí mo fi jẹ́ pé ara àwọn ẹlẹ́hà ni mo wà. Kò sí nǹkan tó mú mi kúrò, nítorí pé ìbòjú yìí òun náà ni Ọlọ́run sọ pé kí àná Muhammad sallallahu kó da aṣọ àdàbolẹ̀ tó yẹ pé ó máa bo gbogbo ara obìnrin, ó lè yọ ọwọ́ àti ẹsẹ̀, ó lè ọrùn ọwọ́ àtọrùn ẹsẹ̀ sílẹ̀, kódà ó lè yọ ojú sílẹ̀. Ìpè bí Ọlọ́run ṣe ní kí àná Muhammad sallallahu ṣe nìyẹn. Ṣùgbọ́n látàrí pé ìmáwádìí ẹ̀sìn máa tẹ̀síwájú níbi ẹ̀sìn, àwọn bàbá wa kan gbà wá pé ká bójú, nítorí pé níbi tí wọ́n ti gbà wá náà, tá bá wo àwọn ilẹ̀ Lárúbáwá, báwọn náà ṣe ń bojú nìyẹn. Nítorí pé èmi ti lọ sí Hajj lẹ́ẹ̀mejì, mo dẹ̀ rí i pé kò sí rọ́ńbẹ̀. Bẹ́yìn náà ṣe wà yìí ni èmi gan máa ń like nǹkan tí ó bá kẹnu, màá fẹ́ mọ ìdí ẹ̀. Mo dẹ̀ rí i pé mo rí ìdí ẹ̀ pé kò sábàámọ̀ ń bẹ̀. The more tá ti jẹ́ Mùsùlùmí, so tí Mùsùlùmí náà bá wà part of pé ẹlẹ́hà, kò sábàámọ̀ ń bẹ̀, nítorí pé ara iṣẹ́ àti ẹ̀sìn Mùsùlùmí ni. So bó ṣe jẹ́ nìyẹn.
Báwo ni ẹ ṣe bẹ̀rẹ̀ ìjọ yìí gan-an, àti kí pé kí ló fà á tó fi jẹ́ pé kìkìdá obìnrin nìkan ni ó ń jọ́sìn bí?
Alhamdulillahi rabbil alamin. Ọjọ́ tó ti pẹ́, ọdún 15 ó máa pé ní February 16 ní 2025 tí mo ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. So ìrìn àjò yẹn, ó ìrìn àjò tí ó jẹ́ pé kò yé èèyàn ni. Ìgbà tèmi náà tó ṣẹlẹ̀ sí mi, mi ò mọ̀, nítorí pé bí mo ṣe wà yìí, oníṣòwò ni mí. So fìlà ni mo máa ń tà. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, fìlà mi, wọ́n máa ń wá láti Kaduna, láti Kano, àwọn mọ́là náà máa ń bá mi rajà. Nígbà tí owó sì níyì, mò ń tajà 2 million, 1 million lójúmọ́. Ìjọ́ tá a bá tà, mo tajà 700,000, á jẹ́ pé Èkó ni mo tà á sí, àwọn ará àdálẹ̀ wọn wá rà. So along the line náà ni nǹkan yẹn ti dé. Náà ti sọ pé mò ń jẹ́ message nǹkan kan. Ń tẹ̀ wó pé à message báwo, pé tí n bá máa, mo máa ń kírun o, torí àtìgbà tí mo ti lọ́kọ náà ni wọ́n ti ṣe, wọ́n ti há mi ní ẹ̀há. So 37 years rèé, tó bá di December á pé 37 years tí mo ti ṣe marriage.
Tí ọkọ yín há yín ní ẹ̀há.
Ọkọ mi há mi ní ẹ̀há tí mo ti ṣe marriage, 37 years rèé. So àtìgbà yẹn rèé, mo máa ń kírun, mi ò ń ṣe ẹni tí ò kí ń kírun. Ṣùgbọ́n tèmi bá fẹ́ kírun, ẹ mọ̀ gẹ́gẹ́ bíi pé téèyàn bá rí owó, kò kí ń fi bẹ́ẹ̀ ráyè. Tí bá kàn ti wò ó pé torí mo like Gbénga Adébóyè gan, mo máa ń tẹ̀lé gan. Ó ní àwọn ọ̀rọ̀ kan tó máa ń sọ, máa ní wọ́n ṣe àdúrà méjì kan tó bá máa àdúrà ṣe, sọ pé Ọlọ́run, gbogbo ohun tí mo fẹ́ ṣe fún mi, gbogbo ohun tí mi ò fẹ́ má ṣe fún mi. Ṣé tí bá ti rí bí kírun, tí bá ti sọ gbólóhùn méjì yẹn, mí dìde nìyẹn. Kò ń ṣe pé mo mú tẹ̀sùbá mò ń fà á, mi ní tẹ̀sùbá mi mú dání. Ṣe tún wá rí white mi like ẹ̀ nítorí pé ó máa ń stain. Ó bá dẹ̀ ti stain, ó máa ń bí mi nínú ni. So kò ń jẹ́ white ẹyọ kan ṣoṣo ni nǹkan yẹn bá lọ́rùn mi. Ọmọ mi rèé, àwọn náà lè sọ. So mi ò kò ń ṣe ẹni tó máa ń tojú bọlé pé mo lọ ṣàdúrà àbí wọ́n ń ṣàṣàlátù kan, wọ́n ń ṣe kinní kan. Mi mọ̀ ń pẹ̀ kí ṣáà ti ṣòwò mi, kí dẹ̀ kírun lásìkò tí irun bá tó, kí n wọlé wá. Tó bá di tó bá ń ṣe party, tó bá pè mí sí, máa ń bu owó ni màá bù ú, màá ná mí kà á, torí kò sáyè àti ka owó, torí mo tún ti jíjọ́ kejì. Àwọn tó ń ṣiṣẹ́ rẹ̀ rẹpẹtẹ, àwọn tó máa bá wa gé, àwọn tó máa bá wa ran, tó máa bá wa ṣe gbogbo ẹ̀. So alhamdulillahi. So gbà tí nǹkan yẹn wá ṣẹlẹ̀ tán ní à bó ṣe rí rèé, mo ní à ẹ dẹ̀ ṣọ́ pé èmi ni mo sọ àwọn nǹkan yẹn, ní èmi ni mo à kò yé mi o, bọ̀ gbogbo bó ṣe wù ké kó rí, èmi máa dé Èkó lénìí. Ọkọ mi wá ń sọ fún mi pé o ò lè lọ sí Èkó torí nǹkan tó ní ká ṣe báyìí báyìí. Ibi tán tún ti ń sọ̀rọ̀ yẹn, mi ò mọ̀ pé mo ti lọ.
Nínú ẹ̀mí?
Nínú ẹ̀mí, mi ò mọ̀ pé mo ti lọ.
Ṣé nínú chọ́ọ̀chì ni?
Nínú ilé ni wọ́n lọ church. Ah,
Àwọn wo ló jíṣẹ́ yẹn nígbà náà mà?
Ọkọ mi wà ń bẹ̀, orogún mi wà ń bẹ̀, torí mo níyàwó lẹ́yìn, ọmọ mi rèé, ó wà ń bẹ̀.
Ẹ̀yin gan lẹ lọ nínú ẹ̀mí Àwọn ọ̀rọ̀ yẹn fi ń jáde.
Èmi mo lọ nínú ẹ̀mí. Bó ṣe kọ́kọ́ jáde nìyẹn, inú àwẹ̀ ní lọ́jọ́ náà tí mo lọ nínú ẹ̀mí. Gbà tí mo wá dìde, mo kàn ti rí pé ah, wọ́n ti ń lulẹ̀kùn. Kí ló dé tẹ́ ń lulẹ̀kùn? Wọ́n sọ pé àmọ́ mò ń pariwo Ọlọ́run, mò ń ṣe kinní kan. Mo bá dẹ̀ dìde, gbogbo àwọn ọmọ bá ń sá fún mi. Kí ló dé tẹ̀yin ń sá fún mi? Ah, wọ́n ní ojú mi ò ṣeé wò, tó yẹ pé last born mi gan láàrin oṣù 6 kò lè dúró tì mí. Bá tí bá fẹ́ fọwọ́ kan báyìí, á kígbe ní. Àwọn tó tún tẹ̀lé náà, gbogbo wọn máa máa sá fún mi. Àwọn èèyàn ò kí ń lè wo ojú mi. Ọmọdé gan tó bá rí mi, wọ́n máa ń sá ni. Mo wá wò pé irú kí ló wá ló ń ṣẹlẹ̀ yìí? Wọ́n bá ní èmi tí mo ti lọ ọ́nà ẹ̀mí, èmi ò kú mọ̀. Tí n bá bi eléyìí, wọ́n á ní nǹkan tí mo wí. Tí n bá bi tán, ẹ̀yin ọmọ mi náà ẹ̀ ṣáà lè tàn mí, wọ́n ní nǹkan tí mo wí. Èmi ò mọ̀ pé mo sọ. Gbogbo bó ṣe wù kó rí, èmi á dẹ́kun. Ibi tí wọ́n ti kọmíṣà ni à message tí mo jẹ́ yẹn, ibì kan ni mo ní kán gbé mi lọ. Mo níbi ò mẹ́ni náà. Wọ́n ní à ibẹ̀ ni mo ní. Wọ́n ṣáà ní ok, kò sí wàhálà, mi ní báyìí jiyàn, ẹ mú mi nìṣó, ṣèbí ká débẹ̀ ká padà ni. Bí mo ṣe débẹ̀, ìjọ́ keje, alẹ́ ìjọ́ keje ni mo tó mọ̀ pé mo wà níbì kan.
Ibo ni ṣé ilé àfáà ni, mọ́ṣáláṣí ni, àbí ibo níbẹ̀ jẹ́?
Ní ọ̀dọ̀ sẹ́ìdá kan, à ń pe sẹ́ìdá yẹn, òun ló dàbí ọ̀gá mi, à ń pè wọ́n ní Sẹ́ìdá Rasheedat Àdúrà mi gbà.
So àwọn ni ibẹ̀ ni mo lọ tí wọ́n gbé mi lọ. Ṣùgbọ́n tó di alẹ́ ọjọ́ keje, mo ṣáà rí gbogbo kálukú. Wọ́n ní táwọn family mi bá wá, màá ní mi ò mọ̀ wọ́n. Wọ́n ṣáà sọ gbogbo àwọn èèyàn àti ọ̀pọ̀lọpọ̀ tí message ti lọ lórí ẹ̀. So kò dẹ̀ sí, nítorí pé àwọn ìgbà kan wà tí nǹkan yẹn fẹ́ bẹ̀rẹ̀, tí nǹkan yẹn bá ń sọ mí wò, ọkọ mi á máa ní à, Ọlọ́run kó má má lọ jẹ́ jínù pé bí kinní yẹn ṣe ń ṣe mí. So àwọn dẹ̀ máa ń lo hàǹtú, wọ́n máa hàn fún mi, màá mú màá bọ̀. Èmi ò ṣàkíyèsí, èmi ò rírú ẹ̀rí, mi ò ń lọ gbogbo àwọn irú nǹkan bẹ́ẹ̀ yẹn débi tí máa mọ̀ pé bóyá nǹkan kan wà níbì kan tó jọ nǹkan yẹn. So bí nǹkan yẹn ṣe wá bẹ̀rẹ̀ nìyẹn. Sẹ́ẹ̀dá tó wá gbé mi lọ sí ọ̀dọ̀ ẹ̀. So àwọn obìnrin wá, àwọn ọkùnrin náà wà lọ́dọ̀ wọn, but àwọn obìnrin pọ̀ ní ọ̀dọ̀ wọn. So ibẹ̀ ni mo ti rí ìṣesí pé bóyá kéèyàn wà pẹ̀lú obìnrin lásán. So nítorí àwọn ọkùnrin tó wà níbẹ̀, wọ́n lè ju 10 lọ, tán bá pé 10 bó ṣe jẹ́.
Allahu Akbar. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé títí dòní àwọn obìnrin nìkan lẹ́jọ́ ń ṣe ìsìn ṣàdúrà.
Nígbà tí kò wá, tí àwọn ìrìn àjò kan wá dé, mo ṣáà rí àwọn kan, wọ́n wá kí mi nínú àwọn tó máa ń ṣe àsàlátù. Àwọn yẹn wọ́n wá kí mi torí spiritual kíní ni mo máa ń tà, market Materials ni mo máa ń tà.
materials.
Tí wọ́n wá ra àwọn nǹkan kan lọ́wọ́ mi, wọ́n á ní à, àwọn náà níjọ níbì kan, pé kí n máa bọ̀, kí n wá wo àwọn, pé à, kí n wá sálámọ̀ sí àwọn. Mo wá lọ síbẹ̀, mo ṣáà rí pé àwọn obìnrin ni wọ́n wà níbẹ̀, inú mi dùn gan. À, mo bá ní òkè, màá máa wá níjọ́ tí ẹ bá ti ṣe program. Wọ́n ní à, màá tiẹ̀ máa bá wọn ṣe program. Bí o, mi ò tiẹ̀ béèrè pé ìjọ wo ni yín o, báwo ló ṣe jẹ́ o. So bí mo tẹ̀ ṣe rí wọn tó ti dùn mọ́ mi yẹn, èmi náà kàn darapọ̀ mọ́ wọn ni. So ìgbà tó fi máa tọ́sẹ̀ 3 ni wọ́n ṣe wá, wọ́n wá ń ṣe program kan náà, wọ́n wá ní à, àwọn bá ṣe jọ́ ìjọ Blala yìí o, kíní kan ní à, Blala ni wọ́n ní ẹ. Wọ́n ní à, but wọ́n ní Blala ò kí ń kírun. Wọ́n ní à, àwọn máa ń kírun torí tá bá dẹ̀ ti, tó bá dago 2, a máa break, a máa kírun. Tó bá dago 4 tó bá bá wa, a máa kírun. So bọ́n yẹn ṣe ní ọ̀hún náà nìyẹn. Wọ́n á ní à, but ẹ̀yin ń kírun. Wọ́n á ní à, àwọn Blala míì ni pé tọ̀dọ̀ àwọn o, pé àwọn máa ń kírun, pé àwọn dẹ̀ ní ṣéwù. Mo ní à, ẹ ní ṣéwù? Mo ní èmi ò mọ̀ pé ẹ ní ṣéwù. So láti bẹ ìfẹ́ tí mo ní sí wọn àti bí mo ṣe darapọ̀ mọ́ wọn tán dẹ̀ fẹ́ràn mi, ó jẹ́ kí inú mi wá dùn mọ́ níwẹ̀ẹ́. Ṣebí kí a ṣàṣàlátù, nǹkan tí ó mú Blala wọ inú nǹkan yẹn nìyẹn, tó fi jẹ́ pé a lè pè ní under Blala.
Blala.
Tá fi gbé sí.
Àwọn wo gan ni Blala? Kí ni tí wọ́n fi yàtọ̀?
Àwọn tí wọ́n ń pè ní Blala wọn yàtọ̀ náà, but ṣe mọ̀ pé tí nǹkan kan bá ti wà pé wọ́n gbé nǹkan kalẹ̀ ń sìn, tẹ́lẹ̀ wò pé àbọ̀n ṣe gbélé yìí, ah, mo like ẹ̀, ṣùgbọ́n tèmi náà bá tún dẹ̀gbẹ́ ẹ̀ báyìí, ó yẹ kí ó lè lọ bẹ́ẹ̀. Òun náà ni a lè pè ní ìyàtọ̀ nu Blala. So àwọn kan wà, wọ́n ní ni o, mi ò rí wọn, wọ́n ní wọ́n ń kírun. Àwọn kan wà, wọ́n ní ìṣesí wọn, so ẹlòmíà gbá tùpàdá ní, ẹlòmíà ṣe oríṣiríṣi. So which means tó dẹ̀ jẹ́ pé nǹkan yẹn wọ́n bó ṣe yẹ kán lọ kọ́nà lọ. Ó ṣeé ṣe nínú ìrìn àjò yìí, àwa tá a jẹ́ aṣíwájú, àwọn nǹkan kan wà tó yẹ pé inú ilé ló wà, kì í ṣe ta. Ó ṣeé ṣe kí nǹkan yẹn máa rí bẹ́ẹ̀ nítorí pé olójúlé 16 ni, kò lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní yàrá kejì. Ṣùgbọ́n nǹkan táwọn èèyàn bá mọ̀ náà máa máa sọ. Nǹkan yẹn lè máa ṣẹlẹ̀ o, ṣùgbọ́n àwọn kò ń ṣe ọ̀pọ̀ ló yẹ káwọn èèyàn gbé síta. Bóyá wọ́n ní àwọn kan gbá tùpà dání, wọ́n fọmọ láńké tàwọn kan ṣe. So ó wá fa hatred fún ìjọ Blala, tó dẹ̀ jẹ́ pé nǹkan yẹn lè máa ṣe wọ́n nítorí pé ẹ̀mí tá à ń wò yìí ó ní agbára o. Ẹ̀mí dàbí ẹni tá a dè lókùn ni. Ẹni tá a dè lókùn tí ò ríbi já. Ẹ mọ̀ wípé tá a bá sọ pé ó yá díjú, kò ríbi lọ, ó máa díjú ni. Ó yá bẹ̀rẹ̀, ó máa bẹ̀rẹ̀ ni. Ó yá dìde, ó máa dìde ni. So ẹ̀mí lè pa wọ́n láṣẹ nǹkan kí nǹkan láti ṣe. Ṣùgbọ́n àwọn ìwé àwọn ẹlẹ́sìn kejì sọ pé ìwé mímọ́ sọ pé ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà èyí tí ó fi ọgbọ́n ṣe.
So Alukurani gan sọ pé àfàlà tákìlù náà, gbogbo nǹkan ká ṣe làákàyè lórí ẹ̀ ni. Kò ń ṣe pé bí nǹkan bá ṣe dé ní ká kàn ṣe ṣe. Àwọn Yorùbá gan sọ pé òkun owó ruru ká wà ruru. So ó jẹ́ bí ìrìn àjò yẹn ṣe jẹ́. Kò sí nǹkan kan tó ń pè ní Blala ju pé bàbá tí a lè pè ní Sheu Blala, Sheu Jamiu Samsidin Bulala Hamza Gakwa Alayas, bàbá yẹn àtọ̀fà náà ti wá. So bàbá yẹn náà ni wọ́n ṣe àgbékalẹ̀ àwọn nǹkan yìí táwọn èèyàn rí àǹfààní àtòrè lára wọn, tó dẹ̀ jẹ́ pé pẹ̀lú bó ṣe jẹ́ pé a darapọ̀ tá à ń sọ pé blala blala, a ní àwọn àǹfààní kan tá a máa jẹ́nu ẹ̀mí gẹ́gẹ́ bí ẹni tí a fẹ̀mí yàn, òun náà ni ẹni tí a ta àmì òróró lé lórí. So kò wá yé àwọn èèyàn. Ẹlòmíà ní ẹ wọ́n ṣe ń ṣe bí Christian, ẹ wọ́n ṣe ń ṣe kinní, wọ́n gbàdúrà bí Christian, wọ́n ṣe kinní kan. Ẹ jọ, ṣé àdúrà Christian yẹn, ṣé bí Yorùbá náà fi sọ? Yorùbá làwa náà fi sọ. À ń bẹ lọ́wọ́ ni kí ni ìyàtọ̀? Ẹlòmíì ò mọ̀ nípa ẹ̀sìn o, kó kàn ṣáà ti gbọ́ pé wọ́n ní báyìí, a máa wá pín, a máa differentiate ẹ̀ lóríṣiríṣi pé àwọn Christian, àwọn kinní kan. Ẹ dúró ná, tá a bá ní pé àwọn Christian àti ẹ̀fẹ́ bá wọn ṣe, ẹni tó ní ọmọ ìyá ní Christian, ṣé kò ní bọ́ ọmọ ìyá ẹ̀ ṣe mọ́? Ẹni tó ní ọmọ ìyá ní bá ẹni tó ní ẹ̀gbọ́n tó ti lọ yí sí Christian, ṣé kò ní bá a ṣe mọ́? Ẹni tó ní ẹ̀gbọ́n bàbá, àbúrò bàbá, àbí ìdílé míì tí Christian àti Muslim papọ̀, ṣé wọn ò ní ṣe mọ́ ni? Ṣùgbọ́n kò yé ọ̀pọ̀lọpọ̀ nítorí pé wọ́n kàn ń jàjẹ̀sìn ni. Nǹkan tó yẹ kí a mójútó nínú Islam ó pọ̀ gan tá a mójútó. Àwọn kan wà, wọ́n á kàn wọṣọ, wọ́n á ṣígbó, ẹlòmíì á wọ bọ́ksà jáde, ẹlòmíì á wọṣọ, á ṣe gbogbo yẹn. Àwọn yẹn ló yẹ ká máa fà, kì í ṣe àwọn tó ń ṣe. Ẹ̀yin náà wò wá ń sìn, wọ́n máa máa bú wa, wọ́n gbàdúrà Christian, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe gbọ́n ṣàwo, wọ́n mú mi dání, wọ́n Ọlọ́run ṣáà sọ nínú Kùránì pé Ànábì Àyùbá alayhi salatu wassalam, omi lọ́lọ́run fi ṣèwòsàn fún náà. Kí ló wà nù ká mú omi? Kò ṣe pa kúnlẹ̀ à ń bọ omi yìí, àbí a gbé nǹkan kan síbì kan lẹ́yìn ká kírun, ká gbàdúrà, gbogbo ohun tá a bá fẹ́ ká gbàdúrà yẹn sínú omi. A dẹ̀ ń rí àánú Ọlọ́run níbẹ̀. Gbogbo ibi téèyàn bá ti sá sí, tó bá ti ráàánú Ọlọ́run, kò sí ohun tó burú ńbẹ̀. Ṣùgbọ́n kò yé àwọn èèyàn wa, wọ́n ṣáà ń jàjẹ̀sìn náà ni. Àfáà mi gan ẹ ti yá wèrè, ẹ ti ṣe. Ẹ̀yin náà wò ó, ṣe ń tọ́lọ́run fẹ́ nìyẹn? Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Wọ́n tó ń pè yàn wèrè, kí ló mọ̀ tí wọ́n lè dà lọ́la? Ṣe bẹ́ẹ̀ ni lórí lẹ́nu ẹ fi ń pè yàn wèrè? So kọ́lọ́run kó ṣàánú wa. Kò sí nǹkan kan lábẹ́ blálà ju pé àwọn èèyàn nìkan ṣe dáadáa. Nǹkan kan wà ń sìn tí àwọn aṣíwájú wa máa ń sọ fún wa, wọ́n máa ń sọ fún wa pé tí oore kan bá débẹ̀, àbó bá rí ìkẹ́ Ọlọ́run kan, á sọ, "Ah, Ṣéhù Jamiu ó ṣe o." Wàá sọ pé Ọlọ́run ò ṣe, wàá wá ṣe ẹ̀ ádíá fún Ṣéhù Jamiu pé, "Ah, Ọlọ́run, wọlá wọlá oore tó ṣe fún mi, bá ń ṣàlékún kẹ́ bàbá, bá ń ṣàlékún àlàáfíà àti ìtẹ̀síwájú fún àwọn tán dibẹ̀ mú." Ó ti tán. Kì í ṣe àṣehù Jamiu ó ṣe ẹ, Ṣéhù Jamiu wọn dúpẹ́, ṣé irọ́ ni. Bí ìgbà téèyàn ti ń ṣe bídíà, ó ti dojú ọ̀rọ̀ ẹ̀kọ́ èèyàn nìyẹn, á jẹ́ pé ó ti gbé kúrò lọ́dọ̀ Ọlọ́run. So àwa ò ní ṣe mistake yẹn láàyè yìí, kọ́lọ́ má dẹ̀ já ṣe. Ẹ̀hẹ́n, blálà mi wá wà tó lè máa ṣe o, àmọ́ kò sí nǹkan kan ju wípé tọ́lọ́ǹtà nábì náà ni ìjọ blálà ń ṣe.
Ká gbà pé ìjọ Blálà dàbí ìjọ ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni.
Tàbí ká ní ìjọ ẹ̀mí ní ìjọ Blálà. Ẹ̀mí ní ń darí, ló ń tọ́ yín sọ́nà nǹkan tó bá yẹ láti ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ máa ń ṣe lecture ìta gbangba, àbí ibí yìí nìkan náà ni? Ṣé lecture máa ń wáyé? Nínú ìjọ tí yín bí ni mo ń sọ o.
Táwọn àwọn èèyàn A máa ń ṣe lecture ìta gbangba, but alẹ́ la máa ń ṣe. But àwọn èèyàn máa ń pè mí ní káàkiri ṣá, so kò sígbà tó ń fi sí, torí ẹlòmíì máa ní kí wọ́n á bá wọn ṣèdánilẹ́kọ̀ọ́ fún àwọn ìjọ àwọn tó ń jẹ́ obìnrin. Ẹlòmíì máa ní kí wọ́n á bá wọn ṣe ìdánilẹ́kọ̀ọ́ bóyá bí àwọn ọmọ àwọn tó ń jẹ́ òṣòro tó ń dá ẹgbẹ́ lẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn lọ. So mo máa ń ṣe.
Kùránì ní àrìjálún kòwámọ́ná Ẹ ṣeun.
Kọ̀wá mọ́ní àlàlẹ́sà.
Tó túmọ̀ sí pé ọkùnrin ní orí obìnrin.
Bẹ́ẹ̀.
Ṣé ọkọ yín fọwọ́ sí gbogbo ohun tẹ́ ń ṣe nínú ẹ̀sìn yìí?
Bẹ́ẹ̀ ni, wọ́n fọwọ́ sí i. Àwọn gan ni wọ́n jẹ́ kí n mọ̀ pé kíní kò ṣeé dọ́gbọ́n sí mọ́, nítorí gbogbo ọgbọ́n tá a ti dá sí kò ṣe náà nìyẹn. Wọ́n ti hàn tí wọ́n ti ṣe gbogbo ẹ̀, kò ṣeé dọ́gbọ́n sí o. Àwọn ò dẹ̀ lè jẹ́, torí nínú ẹ̀mí òun sọ pé ẹ má jẹ́ ń dìdàkudà, ẹ má sọ mí dìdàkudà, ẹ jẹ́ ń jíṣẹ́ tán rán mi, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ń sọ̀rọ̀ kíní pé gbogbo àwọn nǹkan yẹn ni mo ti sọ pé kó má di pé kó má lọ yíwọ́, kó má di pé ṣebí wọn náà ló gbọ́ nípa gbogbo bí ìrìn àjò yẹn ṣe jẹ́, pé àwọn yọ̀ǹda, wọ́n fọwọ́ sí to the core up till today, wọ́n fọwọ́ sí.
Ṣùgbọ́n mọ́ṣáláṣí tiyín kọ́ ni àwọn máa ń wá?
Rárá o, mo sọ lẹ́ẹ̀kan nínú ọ̀rọ̀ mi pé Sùmùràtù Múmínì ni wá. So ìgbà tí ìrìn àjò mi ti gba abẹ yẹn, so àwọn náà ní tiwọn. Àmọ́ kì í ṣe pé kí wọ́n á sọ pé mi ò ń ṣe Sùmùràtù Múmínì. Ìrìn àjò ló gbé mi yà. So Sùmùràtù Múmínì lèmi náà, bó ṣe wù kí ó rí. Àmọ́ ńgbà tọ́lọ́run ti sọ pé àní mo fẹ́ kó orin bíbà yìí, nítorí pé mo láyọ̀ láti sọ pé káwọn èèyàn má máa sọ pé nǹkan kan ò sí. Wàláì, 10 wà, 20 wà, 30 wà, 100 wà. Nítorí pé ẹni tí ò rí kò lè sọ, ẹni tí ò dẹ̀ lọ kò lè dé. So àwọn èèyàn tó máa ń dẹ̀já náà pọ̀. Mo fẹ́ lè ní bí ẹ̀já dídá ló jẹ́ kí nǹkan yẹn ṣẹlẹ̀ sí mi. Bára àwọn tó ń jíṣẹ́, màá máa yín mú sí wọn ni. Àbá àwọn tó ń gbẹ̀mí àwọn onírọ́, ọ̀n lè fẹ́ jíṣẹ́ fún mi. Àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wàá máa jíṣẹ́ fún mi, wàá máa tẹ̀lé mi ni, mi ò ní dúró, mi ò dẹ̀ ní gbọ́ nǹkan tó fẹ́ wí. So kéèyàn má ní ò sí nǹkan kan bì kan. Ìgbà tí èmi náà wá ń rìn nínú ìrìn àjò ẹ̀, mo wá rí i pé ha, 10 wà lóòótọ́. Èèyàn á rí nǹkan míì bá ẹ wò ó. Àwọn Yorùbá sọ pé ẹni tó wẹjú lẹ̀rù ń bà. Ẹni tí a bá ṣí lójú inú, á rí nǹkan, á wò pé ha, lọ́hùn àṣọ kàǹkà tó yìí. Ṣùgbọ́n ẹlòmíì ti wò ó pé pàápàá Ọlọ́run kó ṣàforíjì fún mi o. Mo gbọ́, mo bẹ̀ gbogbo àwọn tó bá ń gbọ́ mi gẹ́gẹ́ bí àáfàá. Mi ò fi yẹ̀yẹ́ wọn, mi ò dẹ̀ fi tàbùkù ẹnì kankan. So ìwọ̀nba tẹ́lòmíì rí bóyá nínú Àlùkùránì, wá wá wò pé Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Ọlọ́run ò ní sọ gbogbo ohun tó fẹ́ ṣe tán. Ṣé gbogbo ẹ̀ ló kọ sínú Báíbù? Gbogbo ẹ̀ kọ́ ló kọ sínú Àlùkùránì. Ẹ wo àwọn ọmọ kan, wọ́n ní ó mú Kùránì dání. Inú tírà wo náà ti rí pé ọmọ kan mú Kùránì bọ̀ wáyé? So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọmọ kan kọ, ó kọ Aláò sára, ó kọ sórí. Oríṣiríṣi bẹ́ẹ̀. Ọlọ́run ọba mọ́yà ṣá òní, ọba tó jẹ́ pé ó máa ń jọra ẹ̀ lójú fún yàn. Ó máa ń dára oríṣiríṣi nínú ayé àwọn ẹ̀dá. Tá a máa wá mú ara ẹ̀, tá a máa fi jọ̀yàn, a máa fi jọ̀yàn, a máa fi jọ̀yàn káàkiri. Òun náà ni a máa wá ṣe oríṣiríṣi. Ẹ wò yí tó ṣe nísìnyí. Ṣé mi lè sọ pé màá jókòó ńgbà mí, màá wò pé báwo ni mo ṣe rìn tí mo tẹ̀ kó kínní, ọgbọ́n wo ni mo dá, ọ̀nà wo ni mo gbà, màá wá rò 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 pé wọ́n Ọlọ́run, tí n bá sọ mẹ́sẹ̀gì mi, wọ́n á lé mi, wọ́n á ní à kò ń ṣe mi mo sọ, à báwo mo ṣe máa sọ, tó dẹ̀ jẹ́ pé tí nǹkan yẹn bá ń ṣẹlẹ̀, àìmọye èèyàn máa wá dúpẹ́, àìmọ̀ nǹkan mi máa wá wò pé Ọlọ́run, ọgbọ́n wo mo dá sí, à ṣé tí n bá lágbára mi ò ní mọ̀ ni, màá máa wò pé ọ̀nà wo lágbára yẹn ń gbà, kí ni mo, torí Ọlọ́run ọba tó pamọ́ síbi tẹ́dá ò lérò ni. Ṣùgbọ́n àwọn èèyàn ti wò ó tán pé ibi tọ́lọ́run fún àwọn lóye mọ àti ibi tí ìmọ̀ àwọn mọ, ibẹ̀ náà láyé mọ. Ayé gùn ẹjọ́, ayé gùn ẹjọ́. Tí wọ́n bá mú ẹlòmíì rìnrìn nínú ẹ̀mí, á mọ̀ pé gbogbo nǹkan tóun rí yẹn kò mọ bẹ́ẹ̀ o, ọ̀nà jìn. Kéèyàn kan má máa sọ pé nǹkan kan ò lè ṣẹlẹ̀. Àìmọye nǹkan lè ṣẹlẹ̀, wàláì. Kí ẹni àwa la wà ń bí ẹni tó wà níbẹ̀ yẹn kó máa sọ fún wa pé kódà àwọn ń rí olójú kan níbẹ̀ yẹn, ká wá ní irọ́, ṣe bíbí la jọ wà, ṣé ojú tiwa rẹ́yìn ni, ṣé bíbí ta wà yìí la rí? So nǹkan àìmọye nǹkan ló lè ṣẹlẹ̀. Àwọn tó máa ń sọ pé Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀, ànábì ò wí bẹ́ẹ̀, kò ṣẹlẹ̀ ńgbà ayé ànábì, kò ṣẹlẹ̀ nígbà ayé ẹnìkan. Ọlọ́run sọ pé tírà mẹ́rin lòun máa gbà ní ọjọ́ gbèdé àlìkíámọ̀. Ó ní Taureta, Injila, Sabura Dáúdà àti Alukuran. Mẹ́rẹ̀ẹ̀rin. Àwa adẹ̀ ń sọ, àwa mùsùlùmí adẹ̀ rí dájú, adẹ̀ mọ̀. Tá a bá wá kọrin, wọ́n wá ní bólẹ́ tí rórin, kò yẹ kẹ́ máa kọrin. Ṣé bí ànábì Dáúdà tó ń jẹ́ David, ṣé bí orin la fi gbé iṣẹ́ ẹ̀ ní iṣẹ́ ìránṣẹ́ lé lọ́wọ́? Orin ló fi jíṣẹ́, orin ló fi jàjàyè.
A dẹ̀ ń sẹ̀lé Sàbúrà Dáúdà. Ó di dandan, kò síbi tán ti máa ṣe jọ tán ní kọrin. Ọ̀yà lè kọ́ ní kéwú. Tá bá ti wá kọ́ Yorùbá wá ní ẹ̀rí, wọ́n ti ṣe bídíà, wọ́n ti ṣàdádálẹ̀. Kí ló fi yàtọ̀? À ń kí wákàtí 5 wa, à ń gbààwẹ̀, à ń yọ sàká, à ń ṣe sàrà, á Jíde òpó márùn-ún Islam wa kò wó. Ní last 2 years, èèyàn 6 ló lọ Mọ́kà níbí. Àwọn alájà èrò pọ̀ lẹ́ni ni àwọn alájà pọ̀ ń bí tá kì í ṣọ̀rọ̀ 15. Òpó márùn-ún wa ń lọ déédéé, kò síbi tá a ti tako tọ́lọ́ àbí tá a ti yàtọ̀. Àmọ́ èébú ipò, àmọ́ ẹni tó bá máa ga tẹ́lẹ̀ wọ́n lẹ́sẹ̀ àti rin. So nǹkan téèyàn ò bá mọ̀ kó má sọ pé òun mọ̀, kó má fẹnu ṣáátẹ̀. Ẹlòmíì ò ní mọ̀ pé ẹni àmì òróró lẹlòmíì. Ńgbà tó bá ti gbé mọ́tò ẹ̀ tí o ò dẹ̀ wọṣọ ńlá, wọn ní mọ̀, wọ́n á máa sọ̀rọ̀ òdì sẹ́ni tọ́lọ́run fi àmì yàn. Ẹlòmíì ò bá ti tẹ̀síwájú tipẹ́ nínú ìrìn àjò ayé, àmọ́ ó ti fẹnu, ó ti fi kọ látara ẹni Ọlọ́run. A ní wòlíì wo náà ń ṣe, àfáà wo náà ń ṣe. Ẹlòmíì á ní ṣáà tiẹ̀ mọ́ ni tẹ́lẹ̀, ẹ kinní kan, olórí burúkú ni wọ́n, wèrè ni wọ́n, kinní kan. Ibẹ̀ lẹlòmíì ti kàdánwò títí dọjọ́ òní kó sì mọ̀. Á wá ní ìyá kan, ìyá bàbá òun, ẹnìkan nínú ìdílé àwọn ló ń ṣe òun. Kò rí bẹ́ẹ̀ o. Kí kálukú lọ ṣọ́ ẹnu ẹ̀, pàápàá láti máa sọ̀rọ̀ òdì sáwọn ìránṣẹ́ Ọlọ́run. Wàyí tí wòlíì bá sọ̀rọ̀ déédéé ni, táàfáà bá sọ̀rọ̀ déédéé ni, kódà tẹ́lẹ̀sìn ìbílẹ̀ bá sọ déédéé ni, nítorí pé mi mọ̀ ohun tó rí ẹ̀sìn ẹ̀ ní mi ní bá ṣe. Kì í ṣe pé màá máa wá sọ pé ohun tó sọ kì í ṣọ̀rọ̀ rárá. Ṣé tiẹ̀ Ọlọ́run ní làkúndín nìkún wà lé ẹ̀dín. Ẹ̀sìn yín kó máa jẹ́ tiyín, ẹ̀sìn titi wọn kó máa jẹ́ titi wọn. Ọlọ́run dẹ̀ sọ fún àná Muhammad sallallahu, ó ní sọ fún àwọn ọ̀jọ́ rẹ̀ kán má bú àwọn Yẹ̀húdí àbáwọn Nàsárà o, nítorí wípé tó o bá bú Ọlọ́run wọn, wọ́n á bú Ọlọ́run tiẹ̀ náà. Tó bá ti jẹ́ kán bú Ọlọ́run tiẹ̀, wọ́n ló lẹ́ṣẹ̀ bẹ̀. So kí ni mo fẹ́, ta ló fẹ́ jà fọlọ́run? Ta ló fẹ́ sọ fọlọ́run pé ohun tó ń ṣe ò dáa? Ọlọ́run tó ní kí Christian máa bẹ dè ní, Muslim máa ń bẹ, àwọn ẹlẹ́sìn kẹta máa bẹ. Mi ò jà fẹ́ nìkankan o, káwọn ẹlẹ́sìn kẹta máa bẹ, tó dẹ̀ jẹ́ pé wọ́n yànnà náà títí bíi pé kó jẹ́yọ̀ kan tí ò sì jẹ́yọ̀ kan. Ẹ dákun, sọlọ́run ò mọṣẹ́ ẹ̀ ṣe ni? Sọlọ́run gọ̀ ni? Yàrá tọ́lọ́run bá ti wá mú wọ̀wọ̀, ìwọ fèsì ẹ̀, má wùlọ̀ ta ẹnu bá tẹlòmíì, má sọ pé ẹnìkan ò mọ̀ ṣe. Ta ló mọ̀ ṣe ọba Allah? Ta ló mọ̀ ṣe ọba òun nìkan? Ta ló mọ̀ ṣe ọba èmi nìkan? Ta ló mọ̀ ṣe ọba àwa nìkan? Ta ló mọ̀ ṣe ọba ẹ̀yin nìkan? Ló dẹ̀ ní gbogbo ìdájọ́ ẹ̀dá lọ́wọ́. So bó ṣe rí nìyẹn. Kí Ọlọ́run kó túbọ̀ kọ́ wa mọ̀ ṣe, kó má jẹ́ àṣìṣe, kó gba gbogbo àdúrà wa.
Ẹ ṣeun púpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo gbà pẹ̀lú àlàyé yín wípé òréré lòpin ìran, ibi èèyàn bá rí i dé ni yóò mọ̀ mọ́ nínú ayé. Gbogbo àwọn, mo rí pé ẹ̀ ń lo bí àwọn perfume táwọn sẹ̀lẹ̀ kérúbù ń lò, ṣé gbogbo ara àwọn ìlànà ètò àdúrà yẹn náà lè máa ń ṣe?
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn ètò àdúrà wa náà ni àwọn ìlànà yẹn la máa ń lò. Kò sí pẹ̀fúmù tá à ní lò. Ó ní báwa ṣe máa lò ó. Tí Christian bá sọ pé lórúkọ Jésù, àwa náà á ṣe, á sọ pé à pe Allah sí, à pe sallallahu alaihi wasallam sí, à pe kún fáyà kún, kún fáyà kún, àṣẹ Ọlọ́run ni à pè sí. So orúkọ Ọlọ́run làwa náà ń dá síbẹ̀, wọ́n dárúkọ Ọlọ́run tiwọn, àwa náà dá tiwa. So the more tí àwọn tó ṣe hàn ti kọ orúkọ pé Christian ló gbọ́dọ̀ lò, so kò sẹ́ni tí ò lè lò. Òun náà la fi ń ṣe àwọn ètò àdúrà wa.
Nínú àbẹ̀wò wa sí ìjọ Mahdi, Ahmadiyya àtàwọn míì tí wọ́n jẹ́ ti Islam, wọ́n gbàgbọ́ wípé Ànábì Isa
Alayhi salatu wassalam.
wípé ó tún ṣì ń padà bọ̀. Àwọn kan tí ẹ̀ gbà pé ó ti wá. Ṣẹ́yìn nígbàgbọ́ kan nínú Ànábì Isa?
Ìgbàgbọ́ tí mo ní nínú Ànábì Isa, gẹ́gẹ́ bíi pé iléèwé Mùsùlùmí lèmi lọ, so láti ìbẹ̀rẹ̀ ayé mi, wọ́n dẹ̀ máa ń jẹ́ kó yé wa pé Ànábì Isa ṣì ń bọ̀, bọ̀ tí ó di ìgbẹ̀yìn ayé, nígbà tí ayé bá fẹ́ kásẹ̀ ńlẹ̀ títí tán bá fẹ́ dé bá ayé. So kò sẹ́ni tó mọ ìgbà àti àsìkò àfi Ọlọ́run ọba tó dá ìgbà yẹn àti àsìkò. Mo dẹ̀ gbàgbọ́ nínú Ànábì Isa nítorí pé kò sí bó ṣe fẹ́ rìnrìn àjò, tó bá rìnrìn àjò ẹ̀mí o, ó máa pàdé Ànábì Isa.
Ìyẹn tí àwọn Kírísítẹ́nì ń pè ní Jésù.
Tó ń pè ní Jésù.
Ìwọ tó wá jẹ́ pé bóyá Ọlọ́run kò mú ẹ débẹ̀, kò mú ẹ rìn débẹ̀, ò lè máa nírọ́ ni, kò kàn mí. Bọ̀ gẹ́gẹ́ bí èmi ṣe rìnrìn àjò tèmi, kódà mo rìnrìn àjò tèmi débi pé nǹkan tó jẹ́ kémi gbàgbọ́ wípé Ànábì Ìsá ẹni Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni, ó sì wà nínú àwọn tọ́lọ́run sọ pé níjọ́ gbèǹde àlìkíámọ̀ àwọn tá a máa tò sí lẹ́yìn. Nítorí pé inú ìrìn àjò tèmi o, èmi Ànábì Ìsá ti fún èmi ní nǹkan. Inú mọ́ṣáláṣí ni mo wà yín, ẹsẹ̀ mi ni mo fi ń tẹ̀lẹ̀ yín. Àwọn èèyàn máa nírọ́ ni, torí ẹni tá a bá ṣí lójú ẹ̀mí kò lè rí. Wàá kàn ẹ ojú tí wọ́n fi ń rí oríṣiríṣi nǹkan. Ẹlòmíì ó kàn fi làálẹ̀ kó jẹ búrẹ́dì, kó jẹ ráìsì, kó fo kọ́tà ní tiẹ̀. So ẹni tí ò bá, ẹni tá a fún kò lè rí láéláé. So mo gbàgbọ́ nínú Ànábì Ìsá náà. Òun náà ni mo fi sọ fún yín lákọ̀ọ́kọ́. Mo ní tírà mẹ́rin lọ́lọ́run máa béèrè lọ́jọ́ gbéǹde àlìkámọ̀: Tàórẹ́tà, Ìnjílà, Sẹ̀búrà Dáúdà àti Alukuran, mẹ́rẹ̀ẹ̀rin.
Ó dà, ẹ ṣeun. Nígbà tí ẹ ń bọ̀rọ̀ bọ̀ lẹ́ẹ̀kan, ẹ jẹ́ ó dímọ̀ pé ẹ máa ń kírun nínú ìjọ yìí, pé ẹ kì í pa ìrun tí yín jẹ.
A máa
Àwọn ta ló máa ń léwájú ìrun fún yín? Ta ní ń pèrun?
Alhamdulillahi rabbil alamin. Obìnrin ni wá, obìnrin ò nídìí pé ká ṣe ìkámọ̀ láti kírun, pé ká ṣe tò sẹ́yìn ara wa, a lè kírun ara wa lásán. Ṣùgbọ́n tá a bá ń ṣe tajud, èmi ni máa líìdì wọn. Kò wá ń ṣe pé màá bọ́ síwájú bíi imam, a máa tò náà ni. So a dẹ̀ yan nọ́fìlà, nítorí nọ́fìlà tiẹ̀ tara wa ni a fẹ́ fi bí Ọlọ́run ni, kì í ṣe tọlọ́run. Bọ̀ wákàtí márààrún tọlọ́run ni, obìnrin ò lè bọ́ síwájú òun lẹ́yìn kí ẹnì kọ̀ọ̀kan wa á kírun wa bó ṣe yẹ káàkiri.
Ṣé a lè rí àwọn bíi sàábí tàbí àwọn ìyàwó ànábì kan tí a rí tọ́ka sí pé wọ́n irú bẹ́yìn ṣe kóra yín jọ yìí lóbìnrin nìkan láti máa sin Ọlọ́run, láti máa gbàdúrà, ṣó wà bẹ́ẹ̀ láàrin àwọn sàábé tàbí àwọn wọ́n jẹ́?
Ó gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ tí àdìsí ṣe gbà wá, tí àwa náà tèmi náà nímọ̀ kékeré níbẹ̀. Ó ṣẹlẹ̀ pé wọ́n nígbà tí Ànábì Muhammad sàlá tó papòdà, so ìyá wa Aisha ló wá lídìí wípé àwọn máa ṣe aṣíwájú yín. So ọ̀rọ̀ yẹn ṣàdíjàlẹ̀ láàrin wọn àti Sayyidina Ali tó fẹ́ di ogun tí wọ́n ń dojú ogun kọra wọn. So ìgbà tó wá yá tọ́lọ́run pẹ̀tù sí ọ̀rọ̀ yẹn, wọ́n wá ní òkè kíyà wa Nana Aisha kóun kúkú máa ṣojú àwọn obìnrin, kí Sayyidina Ali kó máa ṣojú àwọn ọkùnrin, àìdá àwọn fẹ́ lọ sógun ni àbí nǹkan kan. So ọ̀rọ̀ tí ìyá wa Nana Aisha bá gẹ̀ẹ́tì láta àárín àwọn obìnrin pé àwọn obìnrin wa náà á tún ní báyìí o, á sọ fún Sayyidina Ali, òun náà á sọ fún wọn àwọn ìjọ tó kù pé ó dá àwọn obìnrin ní báyìí, àwọn obìnrin, òun ló ń ṣojú àwọn obìnrin ní ìgbà yẹn. A tún lè wọ́n tún mú ìkan náà wá pé ìyá wa Rabiatu Andawi rọ̀dí Allahu ta'ala níà, pé ìyá wa Rabiatu Andawi àwọn náà wọ́n jẹ́ ẹni Ọlọ́run tó yẹ pé àwọn náà ń ṣẹ̀sìn báyẹn, àwọn náà àwọn èèyàn padà tẹ̀lé wọn nípa pé wọ́n rí òótọ́ nínú ọ̀rọ̀ wọn. Àwọn náà dẹ̀ máa ń sọ mẹ́sẹ̀gì pé tán bá ṣàdúrà pé Ọlọ́run ní kẹ́ ṣe báyìí, Ọlọ́run ní kẹ́ ṣe. Ìyá wa Aisha náà dẹ̀ ti ṣe rọ̀dí Allahu ta'ala ni àwọn náà ti ṣe síwájú nígbà tán bá ṣàdúrà, ó dáa, ẹ lọ mú nǹkan sí yín, ẹ pa ẹ kẹ́ fi ṣe sádàkọ àdúrà tá a ṣe yìí. Bẹ́ẹ̀ náà ṣe sọ pé ìyá wa Rabiatu Andawi wọ́n dẹ̀ máa ń tẹ́wọ́ síwájú wọn, tọ́lọ̀ máa ń ṣe àmì sí pé ó dáa, ìyá wa ẹ fún wa ládùúrà, ó dáa, gbogbo ohun tẹ́ ẹ wí Ọlọ́run á jẹ́ kí ó rí bẹ́ẹ̀, Ọlọ́run ó sì fàṣẹ sí. Tá bá tún wá kọjá síbàdàn, wọ́n pe màmá wa kan ní Sàbìtì orí àrán, ẹlẹ́hà ni wọ́n. Báwọn náà ṣe kó àwọn obìnrin sọ́dọ̀ rẹ̀ tí wọ́n bá tí kú mi rántí ìtàn yẹn á jẹ́ àjẹpọ́n ti darúgbó. So màmá yẹn náà, àwọn ẹlẹ́hà ń wà lẹ́yìn wọn tán jóbìnrin rẹpẹtẹ, tí àwọn màmá yẹn náà tán bá sọ nǹkan fún yẹn pé tó àáfàá wa lágbájá, ẹ dákun pẹ̀lú ògo Ọlọ́run ẹ lọ ṣe sàrà báyìí báyìí.
Ọlọ́run ó ṣàánú yín o, ẹ lọ ṣe bàṣàrà báyìí báyìí, Ọlọ́run ó ṣàkóyọ fún yín. Àwọn náà ti ṣe bẹ́ẹ̀ rí, tí ó fi jẹ́ pé tiwa yìí ò ń ṣe àkọ́kọ́, tó fi wá ń kan àwọn tó ń kàn, tó ń kàn, tó ń kàn, kó tó wá kan èmi náà. Ṣe mọ̀, èrò pọ̀ nù ayé, a lè dárúkọ gbogbo àwọn tí Ọlọ́run ti gbé irú iṣẹ́ báyìí lé lọ́wọ́ ju àwọn tó ń ṣíwájú tá a lè dárúkọ náà lọ. So.
Kún fàyà kan.
Wà
Inú àdìsí wo ló ti jẹyọ wá, àti pé kí ni tó dúró fún?
Ah, ó bá kò ń ṣe inú àdìsí, inú Quran ló ti jẹyọ.
Nínú Quran ló ti jẹyọ.
Ẹ Quran kún fàyà kún yẹn, àṣẹ Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni. Òun ló fi dá sánmọ̀, ló fi dá ilẹ̀, ló fi dá ewéko, ó fi dá ẹyẹ, ó fi dá omi, ó fi dá ẹja, ó fi dá ẹranko, ó fi dá àlùjọ̀nnú, ó fi dá afẹ́fẹ́. So àṣẹ àwa márìdí náà ń pè ní kún fàyà kún.
Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀.
Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, òun ni kún fàyà kún, bẹ́ẹ̀ ni.
Tọ́lọ́run ni. Ẹ ṣeun púpọ̀. Mo mọ̀ wípé ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri orílẹ̀-èdè àgbáyé náà ń gbádùn ìfọ̀rọ̀wérọ̀ wa látẹ̀kan, èyí tí ìkànnì Yorùbá Gidi TV fi ṣàbẹ̀wò dé wọn lálejò nínú ìjọ Kún Fàyà Kan. Níbo níjọ yìí wà náà?
Ìjọ ẹ wà ní Igbó Elérin ní ṣé Ìyànà Bàlá lè lò ó fún under ìyànà, under Ibà local government, Igbó Elérin ní Lagos State, ibẹ̀ ló wà.
Ṣe ní ìbéèrè kankan?
Number 1 Isiaka Street. Ìmọ̀ràn tí mo fẹ́ fún àwọn èèyàn, pàápàá mo lè ní ẹ mọ̀ ibi tí èèyàn bá wà, ibi agbé là ṣe.
Bẹ́ẹ̀.
Pàápàá àwa mùsùlùmí ní pé káwọn èèyàn má jẹ́ ká yà káàkiri. Ibi tí Ọlọ́run bá fi ẹ́ sí, mọ̀ pé ibẹ̀ ní títí ẹ. Ẹ̀sìn pọ̀ láyé gan o. So tó bá yẹ pé alìsúnà lọ́lọ́run fi ẹ́ sí, ibi tọ́lọ́run pín ẹ mọ́ nìyẹn, wà níbẹ̀. Tó bá yẹ pé ìjọ Blálà ni, Kọ̀ríbù ni, Nọ́sfàtì ni, dúró síbẹ̀. Ibi à ń sá kiri, òun náà ni ọ̀pọ̀lọpọ̀ àdúà ẹlòmíì ni ò fi tí gbà. Dúró síbi tọ́lọ́run fẹ́ tó fi ẹ́ sí, wá èyí tí í ṣe òdodo dájú. Mo dẹ̀ fẹ́ fi dá ìwọ tó bá jẹ́ mùsùlùmí tó wà nínú ẹ̀sìn kan, mo fẹ́ fi dá ẹ lójú pé gbogbo ibi tó bá ń lọ, tí wọn bá ti kírun, gbàgbé ẹ̀, ó lọ ń ṣeré níbẹ̀ ni. Kò sírun, kò sí mùsùlùmí, kò sí fatia, kò sírun. So kò sí òpó márààrún, o ò tiẹ̀ bí ìgbà tó wáyé ni. So tó bá ti ń jẹ́ mùsùlùmí, ìmọ̀ràn tí mo fẹ́ fún wọn náà nìyẹn. Ìwọ mùsùlùmí, mójútó ẹ̀sìn ẹ dáadáa, máa ṣe, má sá káàkiri. Ibi tọ́lọ́run bá ti fi ẹ́ sí, dúró síbẹ̀. Ibi tọ́lọ́run ò bá pè ẹ́ sí, má yọjú síbẹ̀. N tó bá dẹ̀ mọ̀ dájú nínú ẹ̀sìn kan, wádìí ẹ̀ kó béèrè. Má máa bá wọn sọ ọ̀rọ̀ tí ò dáa, má máa bá wọn sòdì ọ̀rọ̀ sí èèyàn, má máa bá wọn sọ àhesọ ọ̀rọ̀. Ṣebí ìrìn àjò ẹ̀mí láàrin ẹlòmíì á sọ̀rọ̀ burúkú, ẹ̀mí yẹn á máa sọ fún wa pé má wí nǹkan kan, nítorí pé bó ṣe wí ó ti rí bẹ́ẹ̀ fún un. Torí ẹ̀, ká máa ṣọ́ra láti máa sọ̀rọ̀, ká máa ṣọ́ra láti máa búyàn, ká máa ṣọ́ra láti máa fìyàn ṣe yẹ̀yẹ́. Ó jẹ́ ìmọ̀ràn tèmi ní fún àwọn èèyàn wa. So Ọlọ́run á gbàdúrà wa, ká dẹ̀ múra sí ẹ̀sìn wa, nítorí pé gbogbo eléyìí tó wà láyé, kò sí nǹkan tá a lè fi ṣe lẹ́yìn àdúrà. Kò sí nǹkan kan. Ọlọ́run lè wọlá pé à ń bẹ òun kó ṣàánú wa. Sórí nínú ìmọ̀, àwọn ọmọ kan wà, pàápàá nu astrology. Èmi lọ fún astrology. Astrology máa jẹ́ kẹ́ mọ̀ wípé kò sí nǹkan kan tó lè yí kádàrá padà, bó ṣe wà nìyẹn. Ṣùgbọ́n téèyàn bá rin ìrìn àjò nínú àdúrà, èèyàn á rí i pé àdúrà máa ń yí kádàrá padà, nítorí pé Alukuran náà sọ pé àdúrà ṣe fún lè mọ̀ mí nìyí. So àdúrà ní dá múmìnì. Bíbélì náà sọ, torí pé mo mọ Bíbélì díẹ̀, ọ̀lẹ ni ò tún jẹ́ kí n lọ fún, àti pé àìráyè. Bíbélì náà sọ pé àdúrà òun ni idà onígbàgbọ́. Ó jẹ́ kó yé wa pé tá a bá fàdúrà kún kádàrá wa, á jẹ́ pé àwọn nǹkan kan tiẹ̀ wà tí ò dáa tó lè bá wa gé dànù. Kàn máa wò pé má lọ ibì kankan, jókòó, ṣáàdúrà tiwọn náà ti gbà. Ọlọ́run tó lágbára, Á fi ìyálẹ̀, á gbàdúrà ọmọ. Á fọmọ́lẹ̀, á dẹ̀ máa gbàdúrà ìyá. Á fi ẹ̀gbọ́n lẹ̀, á dẹ̀ gbàdúrà àbúrò. Wọ́n á máa níṣẹ́ àdúrà wọn ti gbà. Ọba tó jẹ́ pé ẹ ẹ ẹ Aramon Arohim ni ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Àwọn tó fẹ́ kẹ́ láyé, ó ti mọ̀ wọ́n. Àwọn tó fẹ́ kẹ́ lọ́run, ó ti mọ̀ wọ́n. Ìwọ má bọ́ Ọlọ́run jiyàn, ṣáà máa ṣe tiẹ̀. Àdúrà dàbí gbogbo wàhálà ayé, ó dàbí igi àràbà ni. Àdúrà wa dàbí àdá, wàá máa wá gé, wàá máa gé díẹ̀díẹ̀, wàá máa gé díẹ̀díẹ̀. Tó bá dijọ́ kan, á wo. Tí ò bá tiẹ̀ wo ibi tó bá gé dé, àá èèyàn kì í kógo já láyé. Àmọ́ ìwọ náà mọ̀ pé nípasẹ̀ àdúrà, Ọlọ́run ṣàánú ẹ̀, ìwọ náà ó bọ́rí níbì kan. Àbí ta ló wáyé tí ò lógun? Ìwọ tó bá ti jẹ́ pé wọ́n bí ẹ, wọ́n bí ibi mọ́ ẹ, ó gbọ́dọ̀ níṣòro ni, kò sí bó ṣe níṣòro. Àdúrà ló máa wá sá sábẹ́ tó máa sọ fọ́lọ́run, tó máa fi bẹ Ọlọ́run pé Ọlọ́run wá wọlá gbìyànjú mi, wọlá bí mo ṣe ń bẹ̀ ẹ́, wọlá tọ́lọ́run á fi dẹ́ ẹ lóhùn. Wọ́n ní bẹ́ẹ̀ dá bá kanlẹ̀kùn tí ò bá jáwọ́, onílé máa tiẹ̀, ó lè bínú jáde pé kí ló dé, ariwo ẹ̀ pọ̀. Bẹ́ẹ̀ náà ni tá a bá dákẹ́ àdúrà, Ọlọ́run máa dá wa lóhùn.
Ǹjẹ́ lẹ tiẹ̀ ti ní àjọṣe pẹ̀lú Kìrìsìtẹ́nì rí, bóyá nínú ìdílé yín ni, bóyá ẹ ti máa ń lọ ṣọ́ọ̀ṣì ńgbà kan rí, bóyá ẹ ti bá wọn ṣe rí, àbí báwo?
Mi ò lọ ṣọ́ọ̀ṣì rí, mi ò bá Christian ṣe rí, mi ò dẹ̀ lè ní mi ò bá wọn ṣe. Nígbà táwa ń kékèké, mo ní ọ̀rẹ́ kan, mo ní Bọ́sẹ̀, mo ní ọ̀rẹ́ kan Ọmọlára, mo ní ọ̀rẹ́ kan tán máa ń pè lábọ́kọ̀ kú ìkíni.
Rúùtù.
Rúùtù. Ẹ̀hẹ́, nígbà táwa ń kékèké tá a lọ school. So tán bá wá ń ṣe ọdún àjínde yẹn, nítorí rice, ẹ mọ̀ pé nígbà yẹn nílùú òkè, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan la máa ń jẹ rice, kò dàbí ìsìn tó yẹ pé láàárín oṣù 2, oṣù kan, a lè má fẹnu kan rice. Àwọn tán bá tún gbajúmọ̀ nídìílé wọn, tá àwọn èèyàn wọn ń fi rice ránṣẹ́ lẹ́kọ̀ọ́, àwọn ni wọ́n máa ń sábà jẹ rice, torí pé bàbá bàbá ti tèmi ló tọ́ èmi. So àwọn wọ́n dẹ̀ bímọ tó pọ̀, àwọn ọmọ yẹn máa ń gbé nǹkan wálé lóríṣiríṣi, ọmọ wá fún wọn. Èmi ni mo padà tọ́ bàbá bàbá mi tí wọ́n fi dákẹ́ sí mi lọ́wọ́. So gbogbo ìyẹn lèmi fi ń rí rice jẹ nígbà tó yá. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tó máa máa jẹ rice à nílùú òkè á múra, nítorí rice tó máa wá ń sè lọ́jọ́ àjíǹde yẹn, ó máa ń jẹ́ kémi tẹ̀lé wọn lọ Gálílì. Tásìkò Gálílì bá tiẹ̀ tí ń bọ̀, tó bá yẹ pà ń bá wọn jà tẹ́lẹ̀, àwa tá a jẹ́ ọmọ mùsùlùmí tá a jọ̀rẹ̀, á máa fojú wọn mọ́ra, á máa ṣe dáadáa. Bóyá wọ́n fẹ́ pọn mi, á lọ ràn wọ́n lọ́wọ́. Bí wọ́n fẹ́ lo oko, á lọ bá wọn tu nǹkan kan ní oko wọn nítorí ọdún àjíǹde, káwa náà lè rí rice jẹ ní ọjọ́ Gálílì. Lẹ́yìn yẹn, mi ò lọ ṣọ́ọ̀ṣì rí, ṣùgbọ́n mo ní àwọn èèyàn tó bóyá wọ́n á ṣe prayer lọ́dọ̀ mi tán jẹ́ Christian. Mo dẹ̀ ní àǹtí kan tó jẹ́ pé Christian ni wọ́n, tí wọ́n bá tí bá ti ní nǹkan ṣe àbí ẹni tí wọ́n máa dúró tì mí ni. So táwọn náà bá ti ní nǹkan ṣe, màá lọ sílé wọn, màá lọ dúró tì wọ́n. Tó bá dẹ̀ ti di pé bóyá wọ́n fẹ́ lọ ṣọ́ọ̀ṣì, èmi á máa bọ̀ wá sí ilé. There was a time gan, ẹni tó ń bílé bàbá mi gangan báyìí, Christian ni wọ́n. So ọkọ wọn kú, a nídìí láti lọ bá wọn kẹ́dùn. So àwa tí a jẹ́ ẹlẹ́hà, àǹtí mi gan wà ń bíbá, àwa tá a jẹ́ ẹlẹ́hà, a tẹ̀lé wọn, wọ́n lọ, wọ́n wọnú ṣọ́ọ̀ṣì àtàwọn ọmọ wọn àtàwọn èèyàn tán lò, àwa dúró síta. So nítorí pé a lè ta wọ́n nù, ẹbí wa ni ká nítorí pọ́n jẹ́ Christian. So bọ́n ṣe ta wá nù àwa náà, ìyẹn nìkan ni. Mi ò lọ sí ṣọ́ọ̀ṣì rí, mi ò dẹ̀ báyọ̀ lọ sí ṣọ́ọ̀ṣì rí.
Ẹ bá wọn jọ́sìn.
Àmọ́ kò sí mi lè rí Christian kínú bí mi. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalam.
Ẹ bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ni Alhaja Seida Zainab Àárínọlá Àjọkẹ́ Kúnfàyàkùn.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi o. Kó tó di pé màá máa dágbére fún yín lórí ètò yìí fún tàsìkò yìí ná, ẹ farabalẹ̀ dáadáa láti wo báwo ni wọ́n ti ń ṣe ìsìn níbí, báwo ni wọ́n ti ń ṣàdúà. Ẹ ṣeun o.
Sallu ala nabiyil Mustafa. Sallu ala nabiyil karim.
Salli ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Ẹ jẹ́ ká dúpẹ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ ká gbé Ọlọ́run tóbi. Ẹ jẹ́ ká sọ pé sallallahu sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Ẹ bá mi lọ sínú àgbà. Má wàá ṣeré bí orí bí òun ṣàyèrè. Ẹ bá mi lọ sí inú àdúrà. Ṣé mọ̀ pé orí náà fi ń dá ẹ̀dá mọ̀? Tí ò bá sí orí wọn lè dá wa mọ̀ wípé lágbájá rèé táwọn kò rí. Á wà di orí wa mú, á lọ sínú àdúrà. Pé Ọlọ́run ọba ò. Ìwọ ló ṣẹ̀dá mi.
Ìwọ ló ṣẹ̀dá mi.
Ọlọ́run ọba ò.
Ọlọ́run ọba o.
Ó sì mọ̀ pé kò ṣàṣetì fún ẹ.
Ó sì mọ̀ pé kò ṣàṣetì fún ẹ.
Ìṣẹ̀dá mi.
Ìṣẹ̀dá mi.
Kò gbọdọ̀ gbàbọ̀dè.
Kò gbọ́dọ̀ gbàbọ̀dè.
Lójú oorun.
Lójú oorun.
Lójú ayé.
Lójú ayé.
Lójú àlá.
Lójú àlá.
Ìṣẹ̀dá mi ò gbọdọ̀ gbàbọ̀dè.
Ìṣẹ̀dá mi ò gbọ́dọ̀ gbàbọ̀dè.
Ọlọ́run alágbára.
Ọlọ́run alágbára.
Ṣé bí wọn lọ dá àwọn ànábì rẹ?
Ṣébí wọ́n ló dá àwọn ànábì rẹ?
Bí ọ̀tá ṣe pọ̀ tó.
Bí ọ̀tá ṣe pọ̀ tó.
Ìṣẹ̀dá wọn ò gbàbọ̀dè.
Ìṣẹ̀dá wọn ò gbàbọ̀dè.
Ọlọ́run alágbára.
Ọlọ́run alágbára.
Má jẹ́ kí ìṣẹ̀dá mi ó gbàbọ̀dè.
Má jẹ́ kí ìṣẹ̀dá mi ó gbàbọ̀dè.
A bá rí ibikíbi.
Ká bá rí ibikíbi.
Àbí ẹnikẹ́ni.
Àbí ẹnikẹ́ni.
Tó lè máa pè ṣẹ̀dá mi.
Tó lè máa pè ṣẹ̀dá mi.
Lọ́nà àìtọ́.
Lọ́nà àìtọ́.
Ọlọ́run.
Ọlọ́run.
Adẹ́dá o.
Adẹ́dá o.
Aṣẹ̀dá o.
Aṣẹ̀dá o.
Mọ̀rímọ̀rí tí mọ̀rí ọmọ tuntun.
Mọ̀rímọ̀rí tí mọ̀rí ọmọ tuntun.
Mo ní ìṣẹ̀dá mi ò gbọdọ̀ gbà.
Mo ní ìṣẹ̀dá mi ò gbọ́dọ̀ gbàbọ̀dè.
Gbọdọ̀ gbàbọ̀dé oṣó.
Kò gbọ́dọ̀ gbàbọ̀dé oṣó.
Mo gbọdọ̀ gba tàjẹ́.
Kò gbọ́dọ̀ gbà tàjẹ́.
Mo gbọdọ̀ gba tẹlẹ́bọ lóògùn.
Kò gbọ́dọ̀ gbà tẹ́lẹ̀bọ lóògùn.
Ọlọ́run alágbára.
Ọlọ́run alágbára.
Mo wá dojúkọ ẹ́.
Mo wá dojúkọ ẹ́.
Mo dojúkọ Gábàsì.
Mo dojúkọ Gábàsì.
Mo ní àṣẹ gbígbàdúrà.
Mo ní àṣẹ gbígbàdúrà.
Tó sọ̀kalẹ̀.
Tó sọ̀kalẹ̀.
Lé ànábì rẹ lórí.
Lé ànábì rẹ lórí.
Ànábì Muhammad sallallahu torí rẹ̀ ò fi gbàbọ̀dè.
Lórí rẹ̀ ò fi gbàbọ̀dè.
Tó fi jíṣẹ́ rẹ̀.
Tó fi jíṣẹ́ rẹ̀.
Dé òpin.
Dé òpin.
Irú àṣẹ bẹ́ẹ̀.
Irú àṣẹ bẹ́ẹ̀.
Sọ̀kalẹ̀ lé mi lórí.
Sọ̀kalẹ̀ lé mi lórí.
Sọ̀kalẹ̀ lórí lórí.
Sọ̀kalẹ̀ lé mi lórí.
Má jẹ́ kó rí mi ó gbàbọ̀dè.
Má jẹ́ kórí mi ó gbàbọ̀dè.
Àṣẹ tí mo fi wí.
Àṣẹ tí mo fi wí.
Mo fi wí bẹ́ẹ̀ sínú ayé ọmọ.
Mo fi wí bẹ́ẹ̀ sínú ayé ọmọ mi.
Mo fi wí bẹ́ẹ̀ sínú ayé ọmọ mi.
Mo fi wí bẹ́ẹ̀ sínú ayé ọmọ
Mo fi wí bẹ́ẹ̀ sínú ayé ọkọ mi.
Mo fi wí bẹ́ẹ̀ sínú ayé ọkọ mi.
Wọn ò gbọdọ̀ kí mi kú ọ̀fọ̀.
Wọn ò gbọ́dọ̀ kí mi kú ọ̀fọ̀.
Ní ibi tí ọdún dé.
Níbi tí ọdún dé.
Ibi tó kù kó parí sí.
Ibi tó kù kó parí sí.
Aráyé ò gbọdọ̀ ṣe mí ní pẹ̀lẹ́.
Aráyé ò gbọ́dọ̀ ṣe mí ní pẹ̀lẹ́.
Ọlọ́run alágbára.
Ọlọ́run alágbára.
Orí ká béèrè.
Orí ká béèrè.
Mo wá fi ìṣẹ̀dá mi.
Mo wá fi ìṣẹ̀dá mi.
Mo fi bẹ̀ ìwọ lọ́wọ́.
Mo fi bẹ̀ ìwọ náà.
Má jẹ́ fojú sunkún.
Má jẹ́ fojú sunkún
Má jẹ́ káráyé fojú sunkún.
Má jẹ́ káráyé fojú sunkún mi.
Má jẹ́ káráyé fojú sunkún mi.
Má jẹ́ káráyé fojú sunkún mi.
Má jẹ́ kí n fi irun dúdú ṣopó.
Má jẹ́ kí n fi dúdú ṣopó.
Èmi gangan ò gbọ́dọ̀ fara gbàrú.
Èmi gan ò gbọ́dọ̀ fara gbàwẹ̀.
Mi ì gbọ́dọ̀ dẹ́ni àwátì.
Mi ò gbọ́dọ̀ dẹni àwátì.
Oṣù bàbà bàláwà yìí.
Oṣù bàbà bàláwà yìí.
Má jẹ́ kí aburú bà mí o.
Má jẹ́ kí aburú bà mí o.
Má jẹ́ kó bá ọmọ mi àti
Má jẹ́ kó bá ọmọ mi àti ọmọ Má jẹ́ kó bá Afẹ́nifẹ́re.
Má jẹ́ kó bá Afẹ́nifẹ́re. Wọ́lá àmín.
Wọ́lá àmín.
Wọ́lá àmín.
Wọ́lá àmín.
Wọ́lá láhàólà.
Wọ́lá quwwata illa billahi.
Máa sọ pé orí tí mo ń wáyé o, má máa takò mí o.
Orí tí mo mú wáyé o, má má takò mí o.
Orí Yùsúfù ló máa máa fi jọba.
Orí Yùsúfù ló máa máa fi jọba.
Orí Súlèmọ́nà ló máa máa fi jọba.
Orí Súlèmánà ló máa máa fi jọba.
Orí Dàúdà ló máa máa fi jọba o.
Orí Dàúdà ló máa máa fi jọba o.
Gbèmí orí mi kémi máa ṣẹlẹ́yà o.
Orí mi kémi máa ṣẹlẹ́yà o.
Ẹ jẹ́ ká sọ́ di àdúrà láàrin ìṣẹ́jú 2. Ó ti ṣe bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe. Subhana
Rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Amina ya Rabbi. Aládùúgbò wọn bú mi, wọ́n ní mo wọjọ́. Ilé ìyá wọn bú mi, wọ́n ní mo wọjọ́. Nílé bàbá wọn bú mi, wọ́n ní mo wọjọ́. Ọlọ́jàdúrà mi ò gbà.
Táwọn ọ̀nà ò lè wá, táwọn ọ̀nà ò lè wá o. Ọlọ́njàdúrà mi ò gbà, táwọn ọ̀nà ò lè wá.
Òun sàṣàlà
Tún mi, kọ́kún mi lè ṣẹ́ o.
Sàṣàlà tún mi.
Kọ́kún mi lè ṣẹ́ o.
Òun bàjẹ́ sílé ró.
Wípé kò lè ṣẹ́ o.
Òun bàjẹ́ sílé ró.
Wípé kò lè ṣẹ́. Àmọ́ dájú lèmi mọ̀, ogun mi ti ṣẹ́, ogun mi ti ṣẹ́ o. Àmọ́ dájú lèmi mọ̀, ogun mi ti ṣẹ́.
Ọlọ́run alágbára.
Èmi máa ń bẹ̀ ẹ́ o.
Ọlọ́run alágbára.
Èmi máa ń bẹ̀ ẹ́.
Tètè dá mi lóhùn.
Ojú máa tì mí, ojú máa tì mí o. Tètè dá mi lóhùn, ojú máa tì mí.
Tètè dá mi lóhùn.
Ojú máa tì mí o, tètè dá mi lóhùn, ojú máa tì mí.
Èmi làdúrà ló gbà.
Kó má ní dọ̀là o, èmi làdúrà ló gbà, kó má ní dọ̀là.
Èmi làdúrà ló gbà.
Kó má ní dọ̀là o, èmi làdúrà ló gbà, kó má ní dọ̀là.
Tí pápá ò bá jó.
Ọwọ́ ò lè rọ́jú.
Tí bàtà ò bá já.
Ọwọ́ ò lè tọ̀kẹ́rẹ́. Ikú ò bá ká sẹ́yìn láwa kò má sálàsàlátù. Tí ó ṣe bí àwa kò má sálàsàlátù. Tí ó ṣe bí àwa kò má sálàsàlátù. Tí ó ṣe bí àwa kò má sálàsàlátù. Tí ó ṣe bí àwa.
Tó bá yà.
Olúwa.
Fún fàyà kúnnù òjíṣẹ́ Olúwa. Fún fàyà kúnnù
Òjíṣẹ́ Olúwa. Ọba tó rán Mùsá, ṣé bóun ló rán? Ọba tó rán Ísá, ṣé bóun ló rán? Ọba tó rán Mùhámọ́dù, ṣé bóun ló rán? Ẹ̀ka gbóṣùbà fọ́lọ́run tó rán. Àjọkẹ́, Àjọkẹ́, òjíṣẹ́ Olúwa.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹjọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.